TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọ̀tún.
Àwọn ará ìlú tiwa, wọ́n ní ká kí yín. Kábíyèsí ọba Arógunmáṣá tí ìlú Akínrógun, àwọn ni wọ́n rán wa wá o. Wọ́n ní kí n sọ fún yín pé ọdọọdún léegun jó, ọdọọdún lorò ń gbọ̀nà, ọdún kì í jọ ká má rọ́mọ obì lórí àtẹ. Wọ́n wá ní kì í ṣe tó fi pẹ́ díẹ̀, àsìkò ti tó, ẹ̀ sì kó ìṣákọ́lẹ̀ yín wá la fi wá o.
Ọ̀tún.
Kábíyèsí.
Èmi náà ti mọ̀ wípé bẹ́ẹ̀ bá ti rí mi, tẹ́ ẹ̀ sì ránṣẹ́ mi, ẹ wá béèrè ìsákọ́lẹ̀ yín ọdún rẹ̀.
Èèsàn rèé, èmi ni Tuntun Ládé ń pàrokò ránṣẹ́ sí odòrí ẹ̀, tó túmọ̀ sí pé kì í san fún èèsàn, kì í wọ̀ fún ọwọ̀, àmórí dànù, ó dorí òun fún ara ẹ̀. Àpòpọ̀ òbí jọ, bí wọ́n bá ti yọ obì kúrò nínú àpò ẹ̀, kí ló kù? Kí wọ́n dà sọnù ni. Èmi ló ní pé wọ́n dà sọnù. Ẹdìyẹ òkòkò tí ò nírun lára, èmi ni Tuntun Ládé fẹ́ gbaṣọ lára ẹ̀. Ẹwẹ́ fẹ́ so ṣẹ̀gẹ̀dẹ̀ ó ṣẹ̀, ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ wọlé.
Kábíyèsí.
Olórí.
Ó kábíyèsí.
Ẹ̀gbin àbíyá.
Kábíyèsí, ẹ̀gbin gùn níyùn Tuntun Ládé orí ọba àrífín ńlá.
Ọ̀tún o, wọ́n lu, wọ́n lù ọ́.
Ẹni tí ó bá na oníṣẹ́ ọba, ta ni wọ́n lù? Ọba ni wọ́n lù. Mo sì ti sọ fún wọn, mo ní kí wọ́n sọ fún àwọn aráalé wọn kó máa gbẹ́ kòtò wọn, kó máa gbẹ́ bòjì wọn sílẹ̀.
Ọ̀tún, èmi tí ẹ̀kọ́ ni wọ́n wá lù, ìwọ ni wọ́n lù. Torí ẹnìkan èé gbá ṣọṣọ lójú, àì bò rẹ̀ mọ́lẹ̀. Ta ló lè dédé ra ìdí ẹ̀yìn mú? Kò sí. Àsìkò wa tó wà yìí, mo wà jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún Tuntun Ládé. Ó ti gbàgbé ni ìntàwọn bàbá ńlá rẹ̀ ò dánwò rí ńlọ́wọ́ á ṣe yóò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ó gbàgbé ni wípé ìdó lomi ẹ̀rọ, ẹ̀rọ lomi èdó, ẹ̀rìjìyàn lomi tájì. Àwọn agbe wa máa ti fi rọ́rọ́ gorí ọdọ́, àwọn ìtàlẹ̀ wọn máa gbérùkù yọ̀dà, ìyànmùyánmú orí òkè ní ìfòyẹ́ òde fẹ́fẹ́fẹ́. Wọ́n ní kí ló ṣàgbé tó fi ń gorí ọdọ́, kí ló ṣe ìtàlẹ̀ tí ń gbérùkù yọ̀dà? Wọ́n ní ìpátá Olúfẹ̀ ló ń dá. Wọ́n wá ní kí ìpátá Olúfẹ̀ kó má ṣe dá mọ́, ṣùgbọ́n ìpátá Olúfẹ̀ tí wọ́n ní kó má dá níjọ́ òun àná yóò wá dá, yóò wá dálé lórí bó ṣe dá fún àwọn tó bá Olúfẹ̀ ṣọ̀tá, yóò wá dálé lórí bó ṣe dá lórí àwọn tó bá Olúgbó ṣe ọ̀tá, bó ṣe dá lórí àwọn tó bá Àrẹ̀sà ṣe ọ̀tá. Àìbalẹ̀ ọkọ̀ tó bá wọn ń bẹ̀ yóò wá bá Tuntun Ládé.
Ẹ̀rù yín mo bá, ẹ̀rù yín mo bá, kábíyèsí bá ti dábẹ̀rú, bá dábẹ̀rú.
Tuntun Ládé orí ọba, akínkọjú obìnrin ní ó ṣe gugudu méje yàyà mẹ́fà. Òpómúléró mọ̀já lẹ́kàn, akíkanjú obìnrin ní ooo. Tuntun Ládé orí ọba ni.
Orí ọba o. Akọni obìnrin bí ọkùnrin. Òmùlérò mọ́jà lẹ́kọ̀ọ́. Òfin mọ́ làkàlàkà náà mọ́lẹ́gbà o. Fìdí aláṣejù bomi gbígbóná. Tuntun ládé rọra rọra o. Òpómúléró mọ̀jálè kan. Akíkanjú obìnrin o. Tuntun ládé orí ọba ni. Tuntun ládé orí ọba o. Akọni obìnrin bí ọkùnrin. Òmùlérò mọ́jà lẹ́kọ̀ọ́ o. Tuntun ládé orí ọba o. Akínkanjú obìnrin ní. Ó ṣe gugudu méje yàyà mẹ́fà. Òpómúléró mọ̀jálè kan. Akíkanjú obìnrin o. Tuntun ládé orí ọba ni. Tuntun ládé orí ọba o. Akọni obìnrin bí ọkùnrin. Òmùlérò mọ́jà lẹ́kọ̀ọ́ o. Òfin mọ́ làkàlàkà náà mọ́lẹ́gbà o. Fìdí aláṣejù bomi gbígbóná. Tuntun ládé rọra rọra o. Tuntun ládé rọra o. Mọ̀rí ìtẹ́ mọ̀rí ìtẹ́ ní tòótọ́. Mọ̀rí ìtẹ́.
Ẹ gbà mí. Irú àlá wo lèyí? Ọba arógun má sá. Kàkà kí kìnìún wá sa kápò ẹkùn, oníkálukú ó yà máa ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ gbogbo ohun tó bá gbà ní òfin. Ó gbà kí fẹ̀mí mi di.
Láyé, kò sí nǹkan kan tó fẹ̀mí rẹ̀ di. Irú ọ̀rọ̀ wo ní jáde lẹ́nu rẹ̀? Fẹ̀mí rẹ̀ di kí ni? Èmi lọ́ta, èmi lọ́ra, èmi lẹ́jọ́ kí mọ́ra yín lọ. Tó fi lọ́fẹ̀mí rẹ̀ di. Èmi ò fẹ́ bá wọn
lọ́gbọ̀n. Ẹ ìsùn.
Tí sùn. Ohun ò lè kùn mí, wàhálà tí ẹ mọ̀ ń bá kà.
Alámọ̀lá.
Irú àlá burúkú
Aláwọ̀ bà mí lẹ́rù ni.
Irú àlá wo ni?
Ọba arógun má sá ni.
Ọ̀rọ̀gùn mọ́sá.
Tìlú Akínrógun.
Tuntunládé.
Bẹ́ẹ̀ ni.
Olóòní san ìṣàkọlẹ̀.
Láéláé.
Ọ̀sán. Torí àwọn baba ńlá baba rẹ̀ wọ́n ti ń san fún baba tèmi látijọ́ àlàyé ti dáyé. Tó o bá wá lóòní sọ àjẹpọ̀ o fẹ́ yí àṣẹ padà. Torí ìwọ yóò kéré sí ní tó ń dánwò. Ah! Ẹ̀yin ìyá mi o.
Arógunmọ́sá gbọ́, èmi ń jà fẹ́ẹ̀tọ́ àwọn aráàlú mi ni. Bẹ́ẹ̀ ni, mò ń jà fún ẹ̀tọ́ àwọn baba ńlá bàbá mi. Àwa ò ní san ìṣàkọọ́lẹ̀ mọ́.
Ní tí wọ́n ti ń san látijọ́ aláyé ti dáyé, o fẹ́ wá yí i padà.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ ìyà sí, ó tún jẹwé ìyá. Ẹ̀yin ìyá mi o. Wọ́n ní dùngbùdùngbù dùngbùrù ìbàdí àdódò ṣe kó yẹ̀rìyẹ̀rì. Adífá fún ọlọmọkẹ́rí ayé. Wọ́n ní ọlọmọkẹ́rí ayé lórúkọ à ń pè ìjìgbà ìlẹ̀kẹ̀. Ọlọmọkẹ́rí ayé lórúkọ à ń pàkún. Àkúnkan ìjìgbà ìlẹ̀kẹ̀ ìjọ̀hún àná. Ọyẹ́ ẹgbẹ́ wọ̀ mí. Warawara mo yẹ, warawara mo yà.
Warawara mo yá, warawara mo yá. Àwọn ló sa ògèdè fún Ọ̀rúnmìlà nígbà jìnnìjìnnì. Nígbà tí bàbá ń ṣẹ́gun ọ̀tá ẹ̀ ní kíákíá, àwọn ọ̀tá ní bòun ló ṣe ṣe. Ó ní wọ́n rọ abẹ wẹ́wẹ́, wọ́n fi fún Ògún lákàáyé ọ̀sìn mọ́lẹ̀. Ó ní wọ́n wá rọ ẹ̀dùn ràbàtà, wọ́n wá fi fún Ṣàngó. Ẹ̀dùn ràbàtà iná ni à ń pè ní iná. Ọ̀yá iná ilẹ̀.
Tó túmọ̀ sí wípé a ti ń pọ̀rọ̀ ọ̀hún lówó, ó ti ń láró nínú. Irú àròkọ owó wa ló pa sí o.
Yọmọ yọ bá mi jà ní ó ní kèmí òun ó jọ pàdé lẹ́nu bodè pé á wà dá agbára wò.
Kò burú. Àmọ́ nǹkan kan tẹ́mi fẹ́ béèrè yìí o, torí wọ́n bá rú ni lójú, ó yẹ kéèyàn ò béèrè o. Àwọn olóyè rẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rí i pé wọ́n sáfẹ́rẹ́ láàfin. Bó o ní múra àwọn olóyè rẹ ṣe rí? Kí ni ohun tí wọ́n pè lólẹ̀ fún nǹkan ìjà àti nǹkan kan gan tí wọ́n gan gbẹ́kẹ̀lé gẹ́gẹ́ bí nǹkan àmúṣagbára? Èmi ni wọ́n gan gbójúlé gan, kí làgbọ̀kànlé rẹ kó o tó ní kí wọ́n gbómi ìjà kaná kọ̀ bá wò?
Ṣe rí tàwọn olóyè mi, wọn rí o, mi sì mọ tó fà á. Ṣé wá rí tèmi o, ìgbẹ́kẹ̀lé kankan o, mi sì ní nǹkan ìjà kankan. Kódà ọmọ ń rò lọ́kàn mi ni pé wọ́n rà dàbí ọgbọ́n ńjọ́ tó ní kí n pàdé òun ni. Bí bá ti wá lọ báyìí, wàá ra ṣẹ̀yọ́ sínú gbá.
Ọmọ sẹ́mu lójú ọ̀nà.
Ìṣẹ̀mú ìyá wa, ìgbé lọ ni. Bí bá fi lè rí báyìí tá a bẹ̀rẹ̀ ìjà báyìí, kàn ra dà sí lára wà sọmú ìforílẹ̀ láyà báyìí tá a wà.
Ọ àkànrí mọ́ láyà.
Ìkànrí mọ́.
Àti kúùkù báyìí àtẹ̀yọ́ èèyàn tán rẹ̀ bí ìyá àbèjì wọn ní táyé ń kó ló lóko sọ yẹ kémi rí ọmọ tanra wa.
Mẹbí wọ́n ní pé àwọn akọni o, wọ́n bá ní agbára tí wọ́n fi ń jagun, bẹ́ẹ̀ bá fi lè ṣẹ̀yọ́ báyìí tó bá ìdá sí ọ̀la lọ́ba tán ní nǹkan ìjà wọn lọ́ba bàjẹ́.
Ó ti yé mi. Akọni wá dàbí ẹ̀fọ́ rírò tó fi jẹ̀kọ́ tó rọrùn tó bá wọn. Akọni wá gọ̀ bíi màlúù, akọni gọ̀ bí àgùntàn tó ìwà gbé tí ọ̀ràn jù lẹ̀ kàn bọ̀ báyìí bí àkọ́sọ àwùsá tó fi wá mú ìtọ̀ àbẹ́yọ tó dàlú la.
Kò sí kankan ìyá wa, wọ́n ní alágídí lọ̀gá alágbára.
Ìyún tálágbára ọ̀bà fẹ́ dáràn àbí bẹ́ẹ̀ kan ṣé kèmi àti ọmọ tanra wa láàrin èmi àti ẹ? Eléyìí mọ̀ sọ̀rọ̀ ẹ̀yọ́ ẹni tó ní kọ́ pàdé òun ọmọ pọ́lágbọ̀kànlé kan ni ó yẹ ó léèyàn kan tó ń lùlù mọ́ jóǹsó fún ni.
Èmi náà lágídí.
Ó yé mi, ọ̀rọ̀ rẹ yé mi. Èmi mọ̀ káwọn alálẹ̀ ilẹ̀ yóò gbé ọ lẹ́yìn.
Àṣẹ.
Wọ́n sì pọ̀ ṣe ọ́ jagun ọ̀hún, ó sì ṣẹ́gun, ó kó ẹrú, ó kó ẹrù bọ̀ wálé. Èmi gbọ́ wàá jọ ọ́ lójú. Bó a bá ti ń lọ báyìí tó ń wẹ̀yìn rẹ báyìí, èmi ló rí o ti jagun ṣẹ́gun. Èyí kò jù bá ń lọ, fọkàn rẹ balẹ̀.
Ẹ ṣé wàá dùbúlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ní àbí ẹ̀ máa kọjá lọ?
Bí n bá ìdùbúlẹ̀ láàrin elérú òṣùgì jẹ́ sùnlẹ̀ láàrin, jẹ́ bọ́lẹ̀ láàrin ọ̀dà báyìí ọ̀sán kí ó jí aré o.
Ìyá wa.
Eléyìí kí ó jí aré, kí ó jí aré o.
Ẹ ṣé.
Ó dọ̀la ẹ̀sùn láàrin, ẹ̀sùn láàrin.
Kí n sùn ní ilé kí n má lè forí lóṣù pamọ́.
Ọ̀tún ọ̀wá jáde ni àbí etí rí.
Ẹ̀yin olóyè, ẹ dákun, ẹ má bínú, kó lè dá náà ni mò ń bá kiri. Ẹ dákun, ọ̀rọ̀ àjọsọ wa.
Nítorí ẹ̀ náà là ṣe wá.
Tí adelé la jọ ń lójú ogun. Ọ̀tún là jẹ́ lè wà, èmi sì lọ tó kí wàá mọ farúgbó ara lọ gbé mọ. Èmi ò mógún jà o.
Ọ̀tún ìjagun.
Ọ̀tún ìjagun o.
Ẹ tẹ ẹ dúró ná, kò mọ̀ sáàyè àròyé ẹjọ́ tẹ̀ ń rò kò yí mọ̀ sùn lára rẹ̀ ìmọ̀ kò ńlẹ̀ ìran mi ò jagun rí o, Olúkòsì náà jẹ́ ìdílé wa.
Ẹ̀rọ ogun balùkòsì. Ẹ̀yin olóyè, máa ń dàwọ́ etí ohun tó ṣe adélé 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 ò mọ́ o. Sẹ́mi ni ó wà fi irun funfun kiri máa fi jagun? Abọ́ rẹ̀ la máa ń jẹ́ ìdílé mi. Àwa ẹ̀ ṣe jagunjagun. Ọ̀gbọ́n.
Ẹ wo, mo ti sọ fún aya mi àti ọmọ mi káà náà wà bí gbà lọ. Èmi fún ara mi níwòye ọ̀la ìlú òdì kejì mo wà.
Ọ̀tún, ọ̀tún, sọfẹ́ gbọ́. Fúnra rẹ̀ ló pe ṣoṣo Ó sì yẹ kóun fúnra rẹ̀ kó forí ju kókó ṣoṣo ara rẹ̀. Ìsákọ̀lẹ̀ tá à ń bá bá ńlá bàbá wa tẹ́ ti ń ṣe tí ń ṣe ní tí ń ṣàná nínú ìṣàkọọ́lẹ̀ náà làwọn náà ti máa ń rí nǹkan bùjọ èyí ti rí.
Ìṣàkọọ́lẹ̀ tó gbéhùn tó gbé ránṣẹ́ sílùú òdìkejì hùn. Ẹ̀rù Ọlọ́run bà mí gbà mórí o. Èmi ò rírú ìṣàkọọ́lẹ̀ burúkú bá ń rí.
Ìṣàkọọ́lẹ̀ burúkú. Ọwí fún mi o, ọwí fún mi, ọwí fún mi. Ẹ wo ọ̀tún, èmi àti Lukosi bọ́ ọba ti kúrò lọ́dọ̀ rẹ̀ nísìnyí, ìgbẹ́là fẹ́wé ni.
Èmi fúnra mi ti múra tán.
Níbo?
Tí ì bá ṣe wíwá tẹ wá yìí gbọ́dọ̀ fílẹ̀ ni n bá ti lọ.
Ẹ ẹ rí jókòó dọ̀là ń tiẹ̀, àwa ń lọ nísìnyí.
Bọ́ bá parí ogun, wọ́n padà sílùú.
Ẹ lọ́nu, ẹ wá fẹ́ Fèmí lẹ̀, àjọ ń lọ ni, àjọ ń lọ ni.
Bàbá wa Lukosi. Kára lé o.
Ìwọ náà bá yàn.
Gbogbo wọn ìbẹ́ nìkankan.
Ọ̀dà ó ti yé mi. Ó bá yàn mbẹ́.
Ìbẹ́ nìkankan.
Ó ti dà.
Mo tún ní kí n délé ìyálóde.
Ìyálóde. Já lọ ààfin. N tí mo rí kò yí ọ. O ò nílò àti lọ́ọ̀bì kankan mọ́, já lọ ààfin. Àfẹ́sẹ̀ olúwa mi o. Àfẹ́sẹ̀ o.
Ẹ̀yin ẹ̀ṣọ́. Bó o ní?
Kábíyèsí, mo délé wọn. Mo kánlẹ̀kùn kánlẹ̀kùn, ọwọ́ mi fẹ́ ya. Wọn ò bẹ́ nìkankan lé. Ẹyẹ wọn ò rí nílé Lukosi.
Àfẹ́sẹ̀. Nígbà èmi tiẹ̀ dọ́dọ̀ ọ̀tún. Nǹkan tí mo bá ọ̀tún. Káyọ̀dé. Bàbá olóyè o, bàbá ọ̀tún. Ṣé o wá sẹ́ni kankan lè? Bàbá wa olóyè, kárọ̀ lé o, ẹlẹ́ lé o.
Ẹ̀rẹ́ yàn kankan mọ́ láàrin ìlú.
Ẹyẹ wọn ò rí.
Wọ́n ti fara soko. Ọ̀dà kò burú. Ẹyin ọ̀dà ẹ̀yin ẹ kọjá lọ. Ẹ lọ
Àfẹ́sẹ̀ olúwa mi o.
Ẹ kọjá lọ. Ẹ lọ bọ́ ṣiṣẹ́ yìí. Ẹ pé àwọn omidan bá àwọn omidan àfihàn. Ẹ pèsè fún mi bẹ́ẹ̀. Yóò jẹ
Pàṣà àyà.
Abẹ́mi kọ́.
Olúwa mi o.
Èmi tuntun ládé
Olúwa mi o. Ẹkùn ọkọ̀ òkè.
Ọ̀nàdà kéde.
Kò tó wà.
Yóò bá kùkù tẹ́ èmi ní ni. Abẹ́ èmi kọ́. Èyí tó dé. Ẹ yẹ sọ, ẹ lọ fara soko. N ò fẹ́ kẹ́ ẹ fara gbọ́ fà.
Olúwa mi. Ẹ jẹ́ ó débi kárọ̀ ń bá jiná tù tá ní jákú wárápá wájú ọkú yẹnyẹn. Olúwa mi àfarasí kò wá.
Ẹ yẹ sọ, ẹ̀yin náà mọ̀ pé gúdúgúdú ni mi ò fìgbà kankan túra lẹ̀.
Mo tó gba gbá sùn lọ́yẹ̀. Ẹ lọ fara sọkò.
Olúwa mi, ẹ jẹ́ ń pààyàn.
Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Ẹ má jẹ́ ń gbọ́ pín kí yín bẹ̀ wọ́n. Ẹ fara sọkò. Ẹ̀yìn ọba arógun mọ́sàmù ń dúró dè ọ́. Ah, wọ́n ti ń bọ̀.
Tuntunládé.
Omi ló ń ké sí.
Ẹ yo, oríta mẹ́ta ọ̀nà àrà la dé yìí, ẹsẹ̀ ògbèjì. Akọgun o, ẹni tí mò ń wí rèé. Ṣó o mọ̀ yìí pé wọ́n ní ọba kì í fàjọ̀gbọ̀n, àṣẹ lọ́ba ń pa?
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó yá, mo fẹ́ kó o ṣìyà fún.
Ọmọ láyà o, obìnrin lásán làsàn rèé. Gbọ́, ọmọ èké rẹ̀ wá láyà kẹ́bọ̀jẹ, àgbàlagbà rẹ̀ wá fẹ̀rì kì í jọbì.
Akọgun, àbí bò náà ṣe ń pè ọ́ bàbá yìí? N ò bọ́ lọ́rọ̀.
Akọgun, o ò tí ì mọ̀ ni, aya rẹ̀ kí ó láyà bó ṣe ń wò ó, ó sì láfojúdi.
Bẹ́ẹ̀ni.
Mo ní òsùn ẹ̀yìn ọba rẹ mo bá lọ́rọ̀ ẹ̀yìn èmi kábíyèsí.
Tuntunládé, ó lé mi lọ́ba lọ́rọ̀.
Ẹ jẹ́ n bí yín, ṣé ẹ ti tán lé ní àbí ẹ kù bẹ́ẹ̀?
Èmi gan rèé, èmi arógun mẹ́sàá tó jẹ́ akọni ẹ̀dá tí wọ́n fi joyè nílùú Akérògùn, èmi ló ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ gbọ́.
Sáwọn baba ńlá bàbá rẹ̀ ọ̀pá nítàn fún ọ ni wípé Akérògùn ajagunta.
pé
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ó máa ń fi wájú jagun tí ń fẹ̀yìn jagun.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Adúró gbọ́fà bí ògiri tó gbẹ. Ọmọ pé òun ni mí.
Ọba Akérògùn, wò ó, mò ń jà fẹ́tọ́ àwọn baba ńlá bàbá mi ni, bẹ́ẹ̀ ni mò ń jà fẹ́tọ́ àwọn aráàlú mi.
Ó dẹ̀ wá ní rí ṣe.
Kábíyèsí, àwa ò ní sàn ṣàkọọ́lẹ̀ mọ́.
Ò ní san ìṣàkọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sán tó dára sí i n táwọn baba ńlá bàbá rẹ̀ ọ̀dánwò lọ́fẹ́ wá dánwò yìí.
Bẹ́ẹ̀ni.
Ó jìyà, ó jèwé ìyá wo.
Kábíyèsí o.
Mi ò wá ní fi ẹ̀jẹ̀, n ò ní fi palẹ̀ láró.
Kábíyèsí olúwa mi.
N ò ní pa ọ́ sí. Mo fẹ́ wá fi ọ́ ṣẹ̀sín káàkiri ìlú kí ojú ara gbogbo aráàlú ó rí pé ẹni bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ ó rí ń tẹ́nìkan ò rí.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Ẹ̀yin ẹ̀ṣọ́ o, ẹ mọ̀ pa o, mo fẹ́ fi ṣẹ̀sín káàkiri ìlú. Ó yá, ẹgbẹ́. Oyin rèé, oyin rèé, oyin rèé. Ọ̀fẹ́.
Ẹgbẹ́ wú ìwúwo bẹ́ẹ̀.
Kábíyèsí.
Ayé yín láyé, ó yẹ̀yẹ́ ẹ rí wọn. Káyé yín láyé. Bẹ́ẹ̀mi lóbìnrin àtẹ̀yìntọ̀, bẹ́ẹ̀yìn lóbìnrin àtẹ̀yìntọ̀ ni ẹ ọ̀nà máa gbélé ròyìn fáwọn òbí yín. Káyé yín. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi dà.
Olúwa mi o.
Mo wí fún yín àbí wí fún yín?
Ẹ wí bẹ́ẹ̀, olúwa mi.
Ẹ èmi mọ̀ ni, èmi tuntun ládé orí ọba, obìnrin tó dúró ó jọ ọkùnrin lọ. Ẹ kọrí lé.
Olúwa mi, tó sàn sàkọlẹ̀ lù yín mọ́ ká yẹ yín, ẹ̀yin lu Akérògùn, ká yẹ wọ́n, ká yẹ yín. Olúwa mi o, olúwa mi o, olúwa mi o, ẹkùn ẹkùn ọkọ̀ òkè, olúwa mi o.
Ẹ ṣeun o, òjò pé kú lóde òjò ọ̀dá o. Ah! Ah! Ẹ̀yin ìyá mi, ẹ ṣeun o. Ah! Tútù láàárọ̀ dé o, tútù láàárọ̀ bàbá, ilé ìgbín ègbóná. Ah! Ẹ ṣeun o. Ah! Ah! Òun kò dáa rárá. Ah! Ẹ ṣeun, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá o. Ah! Àṣẹ ìlú ṣe kéré tó bẹ́ẹ̀ lolódùmarè ń bẹ lẹ́yìn wọn. Àmọ́ o, mo fi ń dá yín lójú lónìí wípé èmi akọgun ìlú Akérògùn n ò tún tẹ̀lé ìlú mi lọ ìlú dùn rí gbàsákọ́lẹ̀. Mo bá yín dámọ́jẹ̀mí lónìí. Bó o wá ní kábíyèsí báyìí. Àmọ́ mo dúpẹ́, mo.
Mo dúpẹ́ tèmi o, ẹ ṣeun o.
Ẹni ẹ ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ní o. Ẹ ṣeun o.
Kábíyèsí Adélé, a kú ogun àjàyè ọjọ́ kìíní. Ó ṣe gudugudu méje yàrá. Ṣùgbọ́n báyìí ọmọ oyè tó tún fẹ́ taná worí àpèrè, a sì fẹ́ kí wọn náà taná jáde. Ojú bá ń lọ.
Ọ̀tún má pé mo gbọ̀rọ̀ sọ lẹ́nu rẹ oje. Kábíyèsí Adélé, ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu ọ̀tún gẹ́gẹ́ bó ti rí nu. Lọ́la òde yìí, lọ́la òde yìí, ọmọ òye tuntun yóò tàná wọlé. Ọgbọ́n mi, àfẹ́ kí wọ́n tètè ṣe gángan kò tàná jáde. Èyí ti rí.
Lukosi.
Adélé.
Ṣẹ́gbọ́n tí àwọn olóyè tó kù sọ.
Gbogbo wa la jọ sọ ọ̀rọ̀ àjọsọ wa ká ṣe bíríkótó àníkà wa sọ fún un.
Ẹ ṣeun, bí n bá gbọ́ yín yé. Ijó òní tẹ́ ẹ wá, ẹni ẹ wá kí mi fún togun. Ẹ sì ní kí n máa múra bí ìṣètànná jáde tọmọ yóò tànná wọlé.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, kábíyèsí ẹ kú làákàyè, kábíyèsí o.
Àmọ́ lélẹ̀ tẹ́ tún wá wá yìí, ó ti di kánmọ́kánmọ́.
Lọ́la òde yìí.
Bẹ́ẹ̀ ṣe sẹ́nu kò sí ohun tó burú ń bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí n tá àjọ sọ níjó òní tẹ́ wá sọ fún mi pé kí n máa múra àti tanná bòde. Àwọn ohun tí mo béèrè lọ́wọ́ yín ṣe ti ṣe. Ilé tí ń dé sí mo ti béèrè gbogbo nǹkan yìí lọ́wọ́ yín jò ní ìṣe ti ṣe sílẹ̀.
Adélé, ọmọ oyè tí ń bọ̀ lórí àpèrè yóò máa yanjú yìí.
Bó sì rí nu.
Rárá o, kì í ṣe bá sí ṣe tẹ́lẹ̀ nù.
Kábíyèsí kábíyèsí, àwọn ìlú kóra jọ pé bọ́n ti fẹ́ ṣe nǹkan wọn nu, ẹ̀ní ẹ̀yìn ní ò rí bẹ́ẹ̀.
Ẹ wá fún mi ní ọ̀la pé ọmọ yóò tọ̀nà wọlé. Ó dìjà àrùn bìjẹ fà ní ìsìn tẹ wá pé kí n múra pé wọ́n tọ̀nà jáde. Ẹ tí ẹ jẹ́ kátẹ́kùn ò fẹ́ sí rárá. Ní kánmọ́kánmọ́ báyìí lẹ fẹ́ ṣe é.
Kábíyèsí, gbogbo nǹkan ló lè yí padà bá a ṣe ṣe nǹkan wa láti sọ.
Àmọ́ látàyé báyé nílùú yìí àìṣe bẹ́ẹ̀.
Kábíyèsí, ẹ jẹ́ àṣẹ bó ti á ṣe bó ti á ṣe náà láṣẹ yìí.
Ó ti dà báwọn.
Túláàsì ló ń fẹ́ jókòó ní òsáyè bó ṣe góńgó rí imú a ní o máa lọ.
Kò burú, mo gbọ́. Lọ́la òde yìí náà ni ó tọ̀nà wọlé.
Ó ti á ṣe kíá.
Ó sú mi o. Àròdò ká tó kílára rí
Ẹ má bínú, mo ní bá yín bu tútù ni. Inú àmú mo ti ẹ wò bẹ́ẹ̀ bá mú báyìí. Ọkàn yín ò balẹ̀ ni abẹ́ẹ̀rí bó ṣe ẹ ǹlẹ́. A sì kú oríire tìlú wa yìí o. Èèyàn rẹ̀ ládé lé o. Àwọn ni wọ́n gbà wá lọ́rọ̀ ogun, ẹ mọ̀ sànsàkọ́lẹ̀, ẹ mọ̀ sànsàkọ́lẹ̀. Elédùn òkùnkùn mọ̀ wà pẹ̀lú wọn.
Ọ̀rẹ́ mi, ogun kékeré kọ́ ládélé jà. Ogun tádélé jà, òòsàn òkè nìkan yóò jẹ́ kádélé ó gbógun.
Èèyàn rẹ̀.
Ṣé wàá lè tó wá bí mi nínú ọ̀rọ̀ yìí ni wípé látijọ́ mo ti wálé ayé, n ò rí ìlú tó ya fi sólóore tó lù wá yìí rí. Pẹ̀lú oore bàǹtàbàǹtà tádélé ṣe fún wa. Kó má ìpọ́sùpá kan ká pé kíyàwó tanná kò láàfin kọ́mọ yóò tanná wọlé. Tó yẹ ó rí bẹ́ẹ̀.
Ìyẹn burú jáì. Kò dáa.
Bó ṣe ní kíyàwó tanná jáde kó láàfin. Kò sì bí ìyàwó á nù o.
Ó mọ̀ lágbára o.
Nǹkan tó tún bí mi nú bí gbogbo ọ̀rọ̀ ẹni wípé gbogbo ìlérí táwọn olóyè ṣe pápá àwọn ò kọ́lé, àwọn ò rẹ̀sìn, àwọn ò sọ̀rọ̀ ṣe fún ìyàwó, irọ́ ńlá gbà ló wà bẹ́ẹ̀.
Ta ni ó fún wèrè lọ́kọ tí ò ní roko sáyà ara rẹ̀?
Lérí ibú mọ̀ làwọn olóyè o. So àmọ́ ibi wọ́n máa ń sọ wípé nìkan oúnjẹ kí lè ò fẹ́ ni.
Tínú mi sì ti à ń dùn pé ah, ìyàwó báyìí lè tanná kó lára báyìí lè tẹ̀lé wọn.
À á tẹ̀lé ìyàwó Kélédùn ó gbà wá jàre.
Àbọ̀ sínú ọlá. Yọ̀tọ̀ mi tínú wọn mọ̀ dùn.
Kélédùn ó gbà wá.
Ẹ tẹ̀lé ìyá kúrò láàfin. Ẹ dákun, ṣé abọ́bakú lẹ́yìn ni? Nígbà tẹ́ pẹ́ tún tẹ̀lé Adélé kúrò láàfin, ṣé ẹ nílé tẹ́lẹ̀ kó tó di pẹ́ lọ ààfin ni àbí kí ló ń sọ yìí? Ní kí ni etí eléyìí tẹ́ rí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí ẹ̀fọ́ etí dùn yé wo báwọ̀ yín ṣe ń dẹ́ ẹ ní ìtẹ́lọ́rùn ẹ̀yin ará bí o. Àbẹ́yìn ẹ fẹ́ bòkú wọ̀sà.
Kì í ṣẹ̀bi rẹ, mo ti mọ àtijọ́ ti mú wa kúrò nílùú báyìí tó ti mú wa lọ ààfin, òun ni lára ti bẹ̀rẹ̀. Ìlara lọ̀rọ̀ rẹ̀ ó ń lára wa. Mọ́ bínú orí o.
Ní kí ni?
Mọ́ bínú orí.
Ẹ mọ̀ gbà mí, ilé ìsanmi kúkú dùn joyè lọ, mo dúpẹ́ tèmi.
Gbómi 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 ẹjọ́
dàgbà. Ẹ bá ń gbómi mi.
Já lọ.
Ní kí ni?
Onílara ẹ̀rí bó ṣe rí, ó gbẹ wájú ó gbẹ lẹ́yìn bí ìbánú àwẹ̀ ní sọ̀rẹ́ mi já máa lọ.
Omi dẹ́nẹ̀tì làwọn eléyìí o.
Tuntun la dé orí ọba. Olórí àgbà, èmi ní sí ọ̀tọ̀ nǹkan ọkàn tó wá dájọ́ kò sí ìlàjì. Kí ló lè tó yìí? Àà, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù o. Ilé ayé yìí ò tiẹ̀ le rárá rárá fẹ́ni tó bá mu jẹ́. Èmi ló mú ọ tó dorí kodò bí àdán.
Olórí àgbà, ẹ tí ì sùn.
Ìyìn lè sùn torí pé wàhálà tèmi ò ní fọkànbalẹ̀ tọ̀dọ̀ rẹ. Èmi ò ní lè sùn torí rẹ l'Elédùmarè ṣe dá sí láàfin. Àti pé gan-an ìtọ́jú àgbárí tó fi jìn Tuntun ládé orí ọba, tọmọdé báwọn rí ojú rí ọmọ fọ sí mẹ́dọ̀ o. Wò ó, n tí bá sabọ́yadé tiẹ̀ gbogbo ọlọ́ya ni ó mọ̀ ṣe. N tí bá ti ṣe ọ́, ó di dandan kó mọ̀ ṣe mí. Torá àmì ara sọ mí wípé o ò sùn, ó ní mo ṣe jáde wá.
Olórí àgbà.
Tuntun ládé orí ọba.
Ṣé orí ò ti wá dìbì mọ́ mi lọ́wọ́ báyìí?
Gbádà ó sọ kí oníjórí ó dìbì mọ́ ọ lọ́wọ́. Eyín eke mọ́ ní gbẹ̀gbẹ̀ pé kó gbẹ́tọ̀ fún ẹ̀mí o, yóò sì sọ ohun tí ń bẹ lọ́fun rẹ̀ ná. Elédùmarè oníjórí ó dìbì mọ́ ọ lọ́wọ́. Bí ìwà àwọn aráàlú dùn ṣe rí nù. Ìlú máa jọ́ lọ́mọ ń wẹ̀ yẹn ni wọ́n máa lù fún yàn. Wọ́n lùrú ẹ̀ lánàá, kò lè bá wa lẹ́jà fún, kò jẹ́ tuntun fún wa. Bẹ́ẹ̀ ni ìwọ ni kò sí mẹ̀dọ̀. Bó ọ̀bá wa tiẹ̀ rí ìtàgbàlagbà rí tójú rẹ̀ fi jì, tọmọdé bá rí ojú ọ̀hún ó fọ́. Bó ọ̀bá gbọ́tàn mi rí, tọ́ọ̀sì rí ìrírí mi rí, wọ́n sọ ìtàn mi àti ìrírí mi fún ọ lónìí. Sọ ọjọ́ kò re sọ̀rẹ́ mi tó ń wò yìí. Tí wọ́n bá pé mọ́tìnì wo àgbò mọ́rí, bí ó kọ òun èjì lèmi àtọkọ mi ṣe rí. Ìfẹ́ ìpọ̀ débi tọ́lá pẹrẹ. Àmọ́ nǹkan kan tí wọ́n fojoojúmọ́ ayé mi bà mí nínú jẹ́ pé kò sọ́mọ. Ṣùgbọ́n ọkọ mi ò wá rò yìí, ó sì nífẹ̀ẹ́ mi síbẹ̀ náà ni. Nígbà tọkọ mi tọ́lọ́jọ́ dé, ó kúkú yọ̀ǹda mi.
Ẹ tiẹ̀ wojú mi, ẹ ṣàánú mi torí Elédùà, mo fi Elédùà bí yín. Ẹ má jẹ́ tèmi ó bàjẹ́. Mo ti ń pè yín látàárọ̀, mímí yín tún lè kàn sí látòórọ̀ wá. Mo sì ń sá káàkiri nítorí yín náà ni. Mo ti gbó ewúro ọ̀dà saka, mo ti rò ó atẹ́ràngbẹ́, mo sì fọwọ́ kan etí mi báyìí kí n tó gun yín, ó fẹ́lẹ́. Ẹ tiẹ̀ dìde kẹ́ jẹ bí òkèlè bíi mélòó kan, kára yín ó tún lè mókun. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ tèmi ó já sásán kábíyèsí. Ọkọ mi ọmọ yẹn bíi ńlólú, ọmọ agbégéńdé lójú ogun, ọmọ yọ̀bọ̀rọ̀ wọn bò ńlá nú jẹ́, ọmọ ládéládé. Ṣàánú mi ọkọ mi olówó orí mi. Má jẹ́ tèmi ó gbé.
O ṣeun aya mi, gbogbo bí o ṣe ń kí mi, mo kúkú gbọ́, bẹ́ẹ̀ nínú mi sì ń dùn. Pàápàá jùlọ tí n bá ń wo irun orí ẹ báyìí, Ṣì máa dá mi lọ́rùn.
Ẹ ṣeun.
Àmọ́ gbogbo nǹkan láyé lèèyàn rí àsìkò sí, àsìkò ikú ẹnìkan kan ò mọ̀.
Irọ́ òdòdì ilé àwọn ọ̀tá mi ni tọlọ́jọ́ bò ó. Kábíyèsí, ẹ mọ̀mọ̀ jẹ́ tọlọ́jọ́ ó tí ì wọ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Kí lẹ fẹ́ kí tèmi ọjà sí láàfin? Ẹ rántí pé wọn ò tiẹ̀ tí ì tọwọ́ bosùn kí n fi pọmọ kankan la. Ẹ mọ̀ pé wọn ò sábíamọ lẹ́ẹ̀dẹ́ yín. Bí mo ti ń fọwọ́ nosùn báyìí, ògiri gbígbẹ mo fi ń nù. Ẹ mọ̀ jẹ́ tí ọ̀gbọ́n tó mi ọmọ kọ́kọ́ mọ̀ dá mi lẹ́bi. Kábíyèsí, oríṣiríṣi àgbo mo ti ní kí wọ́n mọ̀ ṣe yẹ̀wò. Ìyìn tẹ́ ẹ̀ fi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyìn tẹ́ ẹ̀ mú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyìn tẹ́ ẹ̀ fi wẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kábíyèsí, ara yín ọ̀yà. Òjòjò tí ń ṣògùn tara ògùn olè kì í ṣe bẹ́ẹ̀ nílé rẹ̀. Ẹ̀yin náà ṣara gírí kó lè tètè fi yín lẹ̀, kábíyèsí.
Lóòótọ́ ni, mo mọ̀ pé ò ṣàbí ọmọ ẹlẹ́dẹ̀ mi. Àmọ́ kí ọ̀rọ̀ ẹ má bàa dàbí òjò tó kọjá lórí àpáta tí ò ní pa. Wo aya mi, mo yọ̀ǹda rẹ. Gbogbo nǹkan tó bá wù ọ́, gbogbo àrà tó bá wù ọ́ tó lè dá ní ààfin yìí, mo yọ̀ǹda rẹ.
Kábíyèsí, bí ẹ bá ti yọ̀ǹda mi, ẹ̀ nífẹ̀ẹ́ mi mọ́nu. Kò sífẹ̀ẹ́ mọ́nu. Ẹ dákun ná, ṣé ẹ yọ̀ǹda mi kí n lọ rè mọ́ tata ni àbírú? Ṣé onílù lẹ́ yọ̀ǹda mi fún ni àbákọ̀pẹ́ àbákọ̀bẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀, kábíyèsí? Ah! Ẹ má mọ̀ ṣe báyìí fún mi, kẹ́ ẹ má bà tèmi jẹ́, ẹ má mọ̀ dọ́tọ̀ rẹ́rìn mi.
O ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Àmọ́ ó mà ṣe o, kò tí ì.
Èmi ò wí pé kó yé mi o, kò lè yé mi láíláí. Tọlọ́jọ́ tẹ̀ sí ń sọ̀hún, ẹ yá mọ́ lọ́jọ́ kẹ́ ẹ fi ibì kan o, kẹ́ ẹ gbé àsìkò tuntun kẹ́ ẹ máa gbẹ̀yìn wọ̀. Ẹ tètè ra ìkú kẹ́ ẹ fi dẹ́gbẹ̀rà o, kábíyèsí. Mo fi elédùn àbẹ̀yìn ni o, alálẹ̀ ò ní fi yín ṣẹ̀sín o. Èmi lọ́pa ná. Kábíyèsí, ẹ jẹ́ lọ rè tún náà ń tán. Mọ̀dára! Kábíyèsí! Kábíyèsí! Bó ní kí n ti bẹ̀rẹ̀? Ta ni mo fẹ́ pè láàfin? Ọmọ yẹn mi lọ́lú! Ọmọ yẹn mi lọ́lú! Kábíyèsí! Àmẹ́mi ni mo wá ronú mi ni mo pe ẹ̀dọ̀fín àti òrónú mi pé sẹ́ni tí wọ́n ti ń ṣe sáàkì ìyá wa fún kí n tún wá lọ́mọ sí ẹ̀lẹ́ńdẹ̀ nínú ìlú, ẹlẹ́dàá mi ò ní jẹ́ rí. Ìdí nu tí mo fi forí mi pamọ́ sáàfin. Kì í ṣe pọ́njọ́ orí mi ló débi ìyá àfin tí wọ́n ń pè mí, kì í sì ṣe pé àgbà mi ló débẹ̀. Ọmọ kékeré ara mi ni mí. Bẹ́ẹ̀ ni ó ti yẹ kó rí nu, ṣùgbọ́n tó tún wá mú mi wà láàfin, bóyá torí tiẹ̀ lélẹ́dùn àti fi dá mi sí dàkókò yìí.
Àmọ́ olórí àgbà, ẹ̀yin náà wo bí àwọn aráàlú ayédùn ṣe ń ṣe sí mi. Gbogbo oore tí mo ṣe fún wọn nínú ìlú yìí, ibi náà fi ń sú mi.
Bọ́rọ̀ àwọn ọmọ adarí wurun ṣe rí nù, bọ́rọ̀ ọmọ adarí wurun ṣe rí nù. Òòṣà òkè nìkan ní òfun ọládìẹ tí ò ní gbòdìdì irin lọ́ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni èmi tún wá mọ̀ pé kí n tún ṣe èyí nìkan ní rò ọ̀nù ní tí ń rò ọ̀nù pọ̀, gbogbo ẹ̀ ló sì yé mi. Sórí kété tí ọmọ òye bá ti ń taná wọlé, tí ń gorí àpèrè, tí wọ́n sì ń taná jáde, ọdí ọkọ rẹ lọ́tàn sí.
Olórí àgbà, ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, gbogbo rẹ̀ ni mo ti ṣe létòlétò, fínífíní báyìí ni mo ti ṣe.
Kò lè ti rí.
Tèmi ṣe rìn, ìtagbà fi ń jẹ̀kọ, abẹ́ ewé ló wà.
Olórí àgbà, ṣé pé bí bá ti ń taná jáde báyìí, ìyẹ̀wò ọkọ mi lèmi ò máa lọ?
Lágbára elédùà, tó o bá sì ń débẹ̀ báyìí lọ́mọ sàbíamọ́ lágbára òòṣà òkè. Kí ni tèmi bá fi ẹnu mi tí n bá fi gé obì fún ọmọ jẹ, àmọ́ tí n bá fi bọ́ sọ̀rọ̀ gbà pé tẹ́lẹ̀dùn àrán mi mo wí wọn.
Ọjọ́ mọ̀ ti lọ lórí mi.
Èmi náà mọ̀, ebi ní mú ọkàn ra bí ajé eléèkú. Èmi mọ̀, mo mọ̀ pọ́jọ́ ti lọ lórí rẹ̀, ṣùgbọ́n sọ wá rọ́jọ́ tó lọ yìí, n tó òòṣà òkè ó fi dá padà fún ọ, n tó yin elédùà lógo sí mi lágbára títóbi lọ́dọ̀ Ọlọ́run. Inú rẹ ti dùn báyìí torí nígbà tí o ò tí ì sùn, òun ò lè kojú tèmi. Àmọ́ ní tí mo bọ́ sọ̀rọ̀, mo mọ̀ pé ó yẹ kára rẹ̀ ó ti túká.
Olórí àgbà, inú mi ti dùn.
Elédùà ṣeun.
Ṣé ẹ wá rí i lákòókò yìí àti síwájú sí ikú ò ní kúkú gbà yín lọ́wọ́.
Àṣẹ o, Èdùmàrè.
Ẹ pẹ́ fún mi láàfin nǹkan rìn Ẹ wá wò ó, ikú ò ní yọwọ́ yín náà.
Àṣẹ, àṣẹ. Àṣẹ,
Ẹ gbó.
Àṣẹ.
Ẹ tọ́.
Àṣẹ.
Ẹ bẹ̀rẹ̀ jóbi.
Àṣẹ. Àṣẹ.
Lọ́lá àwọn baba ńlá bàbá mi.
Àṣẹ. Àwọn alálẹ̀ ilẹ̀ yóò wá níjẹ̀wọ́ náà búrìbùrì bá wọn jíjò sẹ́. Ọmọ aráyé ò ní fẹ́ gba fún ọ lóúnjẹ. Tuntun ládé orí ọba ò ní dìde láàrin èrò kan faṣọ ara rẹ̀ ya. Wo èmi rí ọ̀nà ó fẹ́ mọ ṣe mí bí ògbé. Àmọ́ ní tí mo bọ̀ sọ̀rọ̀ yìí, mo mọ̀ pọ́kàn rí ó ti Lọ sùn.
Èmi náà lọ sùn.
Òòṣà òkè ó jí wa rẹ o. Àní foro ilé ìsàsùn.
Àṣẹ o.
Mo rí ọ̀nà.
Olórí àgbà kẹ́ ẹ sùn dáa.
Àṣẹ o.
Èmi náà lọ rè sùn.
Lọ sùn. Kọ́ ọ forí lé sùn ká. Kọ̀ọ̀kọ́ túra ká. Ọ̀tá rẹ ní nǹkan ṣe. Nǹkan ò ní tẹ̀mí rẹ. Ó ṣeun. Ó dúpẹ́ o. Tuntun ládé orí ọba. Ò ní jẹ̀kọ̀rọ̀.
Sórí àpẹtẹ ìta ṣe iná ló ń jọ wò já máa lọ ìsinmi tá a sinmi ìtó já lọ.
Dákun Àdìó, kòkó wù mí mu, òǹgbẹ ń gbẹ mí.
Kòkó ń wù ọ́ mu Láàrin
Bẹ́ẹ̀ni. Òǹgbẹ ń gbẹ mí.
Méjà fàṣẹ jù bọ̀rọ̀ wa. Èwo ni kí kòkòrò wà lójú èèyàn? Yóò mọ̀ pé kí ni mí ẹ̀sọ́ ọba kírù mi wá máa ká kòkó mu láàrin bàbá wa mú mi ọmọ tó Kẹ̀mí ó lè ní.
Àdìó, ìwọ ọmọ pọ̀ wá láàrin ìlú ni omidan Adélé la jẹ́, kò sẹ́ni kankan tí ò mú wa.
Ó sì wà lórí ipò rẹ̀. Ó mọ̀ pé èèrà ò fẹ́ kòkòrò dénú. Ó mọ bọ́rọ̀ ọ̀rọ̀ wa ṣe rí ìlú ẹ̀ ọmọ kọjá ìyá rẹ̀ bàbá mú wa. Wọ́n kanra tadélé mọ́ aláàánú. Já lọ́jọ́ èwo ni kí kòkòrò wà lójú èèyàn náà alájẹbàjẹ́ Jẹ́ kí ní já lọ.
Ẹ pẹ̀lẹ́. Alásọjù ọ̀rọ̀.
Èmi ò fẹ́ kẹ́nìkan kó sálámí o, ó yí ọba ẹ̀. Má jẹ́lẹ̀ o mọ pínrín pínrín bí tí wulẹ̀ ọmọ tó fi dé o.
Ìyá wa, ẹ ṣé o, àdúpẹ́ o, ojú òní tì yín o.
Ojú òní tìwọ náà. Mo tiẹ̀ bọ́ sọ o sì gbà kó sọ òkè òní jójó tì ọ́. Ẹ mọ bá ń ṣe lọ. Ẹ mọ jẹ́lé o mọ́ tẹ́ ẹ fi padà o. Ẹ tètè ní o mọ jẹ́lé o mọ́ ojú òní tí a o. Abẹ́ rí nǹkan. Òsàn kí ó sin lọ́ọ̀rẹ́ ara yín dalẹ̀. Inú mi dùn, Elédùà ó ṣe o. Ẹ má sápẹ̀, ẹ tètè wọlé mi o.
Lónìí, kéku ó máa ké bí eku, kẹ́yẹ máa ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn sì máa fọhùn bí ọmọ ènìyàn. Ìlú Ìlúdùn kó dùbà kó tùsẹ̀, kí aláboyún bí wẹ́rẹ́, kí àwọn àgbẹ̀ ìlú yìí wọ́n kó èrè oko délé. Gbogbo èyí tí mo wí lónìí, ká ṣẹ́gun, ká rọ̀ sí rọ̀mọ́ lágbára àwọn alálẹ̀ ilẹ̀ yìí. Ah! Ah!
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí. Ṣàǹgbá fọ́ omi àgbè dànù. Kábíyèsí, ká tó rẹ́rìn ó di gbó, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, ká tó rí bí irú rẹ ó dọ̀rùn alákejì. Ẹ̀sìn ẹ̀yìn alálẹ̀ ilẹ̀ yìí ṣe wá ṣe báyìí. Àmọ́ o, bọ́ ọ bá délé kọ́ kílé o, bọ́ ọ bá dáná kan kérò ọ̀nà, wọ́n rántí bọ́ ṣe fi ìlú dùn sí o.
Kábíyèsí. Kábíyèsí.
Yà ọ, ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́.
Káàbọ̀.
Sùnlẹ̀ sùnlẹ̀.
Mo pàwé. Oya.
Ẹbí mi náà pọ̀ oúnjẹ ta. Ìṣó ńlẹ̀.
Yóò jẹ́ ta.
Sanjọ́, ìyá yìí lẹ́wà.
Èmi ṣẹlẹ̀, èmi dé.
Ẹ̀yin ṣé ẹ pé ẹ gbọ́ gbogbo awuyewuye tí ń lọ láàrin ìlú ni?
Mo kúkú gbọ́, ṣèbí lórí ọmọ oyè tó kú sí pẹ̀bí ni.
Lórí tọmọ oyè tó kú sí ìpẹ̀bí náà ni àmọ́.
Kíni? Èmi ní ń wá.
Èmi ro kinní kan o. Ṣèṣe pé Adélé ni ó fi wọn bọ̀ rí.
Tàtú ni, òun náà ni, Adélé náà ni.
Tí ò wá fẹ́ kúrò lórí oyè mọ́ ni.
Kúrò kẹ̀, ẹni tí ó kọkọ rẹ̀ sílẹ̀ torí kó lè bá àjọba. Èmi ò lérò pé ó lè lọ́kọ mọ́ títí láéláé o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi o, èmi ti ẹ̀gbọ́n wọn ní nígbà mìíràn iná sì máa jáde lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, obìnrin lásánlásán, obìnrin bí ọkùnrin tó bá gbogbo ìlú kan jà tó sì ṣẹ́gun wọn. Èmi ò rò pé mi ò gbà fẹ́ ọba kọjá mọ́ tèmi o.
Ó ga o, k'Elédùà kó ṣàánú wa lọ́wọ́ obìnrin yìí.
Àṣẹ o.
Ọ̀tún.
Olúkòsì.
Abọ́ rẹ̀. Ìrònú tá a mọ̀ ń rò yóò mọ̀ sára ẹ̀. Torí tá a bá ju ọ̀bẹ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi sílẹ̀ o. Ẹ̀yin ọmọ tó fẹ́ gorí ìtẹ́, a dúpẹ́ pé ó ti kú. Tó bá jẹ́ pé ó ti gorí ìtẹ́ ńkọ́, kí la fẹ́ ṣe? Àmọ́ bẹ́sìn bá dá ni à ń túgùn ni o.
Bẹ́sìn bá dá ni à ń
Bẹ́ẹ̀ ni, torí tá a bá ronú dè ní dọ̀la, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sán ṣòkòtò wa gírígírí ká mọ nǹkan tó máa ká máa ṣe.
Olúkòsì, ó káre. Ọ̀rọ̀ ló sọ. Èyí tí mo farúgbó ara dọ̀bálẹ̀ fóbìnrin àtẹ̀yìntọ̀ lásánlàsàn, ó ti tó gẹ́. Káwá wọ̀rọ̀ kan fi ṣàdá.
Ọ̀tún.
Ọkùnrin ló ń ké sí.
Lukosi. Àbí pé ẹmu ti bẹ́ẹ̀ nù mi. Bí n bá wọnú yẹn lájẹ kọ̀ọ̀kan nù o. Ẹ wo ohun tí ń bẹ nínú mi gan-an lẹ sọ yìí. Ọmọbìnrin lórí ìpẹ̀bí látijọ́, ó ti pẹ́ jù, ó pẹ́ jù. Ẹ wo, gẹ́gẹ́ bó ti wí, èmi ti fọkàn séèyàn kan. Àmọ́ a ní tí ì jẹ́ kí Adélé kó mọ orí èèyàn bẹ́ẹ̀, ṣùgbọ́n wá gbọ́ lọ́la.
Ó káre, ó káre abọ́ rẹ̀, làákàrẹ̀ rẹ̀ ò ní parẹ́.
Àwa ṣe wàhálà tó bá.
Ó ìwà ló mẹ́nu. Ọgbọ́n ò ní sáré títí tí kò sáré kọjá ẹni ó ní.
A jẹ́ pé ibi tá a fẹ́ igi sí, igi ti gùn bẹ́ẹ̀ ni.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Ṣé Ẹ mọ̀ pé mi náà gúdúgúdú tèmi ò fìgbà kankan túra lẹ̀.
Asárébọdé ọmọ olúgbẹ́ òrìṣà dúdú adámọ níjì lọ́gànjọ́ òru. Jìnnìjìnnì bò ó, ìran gúnugúnu wọn máa jẹ bọ́, ìran àkàlàmàgbò àwọn náà rà máa jòkú. Ó yá ẹ dìde, ẹ wá gbẹbọ. Mo fẹ́ kó rí Adelé ó gbà á, káyà rẹ̀ ó gbà á o. Adelé kórì rẹ̀ ó gbẹbọ tọwọ́ ọmọ ìgbé, káyà rẹ̀ ó gbà á. Àgbàdàgbà ayé o, olúgbìnrin ilẹ̀ o, mọ́ṣálá ìjà jẹ́ ó gbẹbọ òun. Kánkánká lewé lọ́jọ́ ni wàràwàrà báyìí lọ́mọdé tó kò sí bọ̀.
Ọlọ́mọdé yẹn wáyé ìyà, ìyà ọ̀nà méjì ò gbọ́dọ̀ jòkú gbẹ́, àbí? Adélé. Olórí àgbà. Ìyún ní kọ́rọ́ ilẹ̀ ẹlẹ́mọ̀ ń dọ̀rọ̀ sí látàárọ̀. Díẹ̀ tó nù kó nìkan.
Èmi wò pé bóyá kí n wá máa lọ kì í sùn báyìí.
Ibi ìta tiẹ̀ tí wàá ń wí látàárọ̀. Ẹ jẹ́ àṣẹ ìtókù dọ̀la.
Ó ti yé mi.
Èyí bá wá di lọ́la, a ó mọ̀ sọ.
Sọ ìtókù.
Ilé ò gbọ́dọ̀ gbà á. Tuntun ládé orí ọba o, orí rẹ̀ ó gbà á. Ilé ò gbà báyìí, ọ̀nà ò gbà báyìí ní ṣe wí àrà gbà. Nítorí pé bí a bá dági nígbó, igbó olúgbó gbó o, kórì rẹ̀ ó gbọ́ ohun tí mo wí. Kórì rẹ̀ ó gbà á, káyà rẹ̀ ó gbà á. Tuntun ládé orí ọba.
Àjàkédùá, èmi ló mú ọ.
Kó bínú fìlú lẹ̀, kó kú bí ajá ti kú tòótògbó.
Èmi ló dé.
Orí mi ni.
Kí ló mú ọ lórí?
Àfi bẹ́ẹ̀ ni pé wọ́n ń nà mí rin lórí.
Òòṣà òkè òní jẹ́ ráburú, ara rí ògbó náà.
Mo ti wí fún ọ, wọ́n ló mà. Mo sọ fún ẹ pé àgbáwé ò gbọdọ̀ bágbàlagbà jagun. Ọdẹ tí ò bá tọ́dẹ tó bá wọ igbó olúkòrògbò, ẹ̀jẹ̀ á bò padà wálé ni. Ṣíọ.
Kọjú sí mi, jẹ́ n wojú rẹ̀. Adélé, jẹ́ lọ rè wá ń tọ́ lò wá. Mo fẹ́ lọ rè bọ́ wá ń tọ́ lò. Mo dé tán nìsín.
Ẹbọ ti fín, ẹbọ ti jìn, ẹbọ ti dóde ọ̀run gúregúre.
Níbo lẹ ti wá? Ẹ̀yin ìbàjẹ́ o. Níbo lẹ ti gbẹ́bọ wá? Ẹ ti wá di gúnugún lẹ́nìí tí ń jẹbọ ìsálú ayé. Ẹ dà kàlàmọ̀gbò tí ń jẹbọ ìsálú òde ọ̀run. Wá gbọ́ o, gbogbo tí n bá ti wí bí lónìí, kárọ̀ rọ̀ mọ́. Àṣẹ ń tẹ̀dùmọ̀rè, ó yẹ ẹ máa jẹbọ.
Àgbẹ̀dọ̀, àmì búburú wo ni mo rí? Ẹni ìyá mi òṣòrògà, apanimáwàgó yẹ dìde. Mo fẹ́ lóhun tí ṣẹlẹ̀. Wọ́n lọ́gìrì bá gàjà, ojú rẹ̀ atólé, ojú rẹ̀ atókó. Bẹ́ẹ̀ ńlá bá sọ níbú, yóò rí sàlẹ̀ ibú kedere. Jígí ẹ̀yin àgbà, ẹṣin lójú mo fẹ́ rí.
Abẹ́rẹ́ kìíní àwọn aláìmoore ẹ̀dá yìí. Ẹ máa jẹ, ẹ máa jẹ, ẹ máa jẹ. Ó yá, ó yá, ó yá. Kò gbọ́dọ̀ kú kán. Àyàn mọ́lá kí yín láyé.
Ẹ ti rí àwọn ọmọ tá a ní ó gbẹ́bọ, àwọn rè ẹgbẹ́bọ jìkẹ́bọ jẹ́ káṣá. Ẹ bà kan jẹ́, ẹ bà kan jẹ́. Ṣí omi láṣẹ. Àwọn olóyè ò gbọ́dọ̀ yìí.
Abọ́ rẹ̀ là ń retí bẹ́ẹ̀. Abọ́ rẹ̀ ní bọ̀. Abọ́ rẹ̀ ní bọ̀. Abọ́ rẹ̀.
Ẹ̀yin olóyè.
Abọ́ rẹ̀.
Ṣé ẹ bínú?
Ẹja ń bá kan.
Ẹ wo, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àwọn ọmọ ta ni ó gbẹ́bọ, wọ́n ti gbẹ́bọ kẹ́bọ jẹ́ o.
Wọ́n yá wèrè ni.
Ọba lẹ́rù o.
Ọmọ ẹ̀ máa lójú kòkòrò. Láì ṣe gúnugún.
Abọ́ rẹ̀.
Oúnjẹ.
Àṣàṣì leléyìí. Kì í sojú lásán.
Àṣàṣì ẹ̀wẹ̀. Ẹ wo, bó já ṣàṣì bí ò já ṣàṣì, bẹ́ẹ̀rù bá kòkè tó sì kanlẹ̀, àwọn bàbá mi ní oníbi àgbékà àdébì kan lọ.
Bàbá olóyè.
Adékànbí. Wo, ó kọ́ ti rù ọ́.
Ẹ ṣeun bàbá.
Ó kọ́ ti rù ọ́.
Ẹ ṣeun bàbá.
Sórí gbogbo àwa olóyè.
Bẹ́ẹ̀ni.
Àti gbogbo àfọbàjẹ́ àti péré birikito àti pé birikoto, a sì ti rò láàrin ara wa pé wọ́n gan-an lọ́mọ oyè tọ́.
Ah, èmi. Ẹ ṣeun bàbá olóyè.
Ẹ wo, àgbà ò ní tán lórílẹ̀, àgbà yín ó dalẹ̀.
Ó káre, ó káre. Àṣẹ.
Inú mi dùn sí gbólóhùn tẹ wíwùn mi bí ngbà tẹ́ ẹ̀ tí pè mí pọ́ yá ló jẹ́ ń dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyún ló jẹ́ ń sọ ẹgbẹ́ bẹ́ẹ̀ bá ti ló yá nì sí ọ yá nì. Bàbá ló yẹ wò bọ́ bá ti yégun ti yan yọrẹ tèmi náà.
Ó káre, ó káre.
Èmi dúró báyìí ni mo lúgọ, mò ń wò kẹ́yìn ó pèdè kémi ó bẹ̀rẹ̀ ẹjọ́.
Sórí kíní kan wà ń bá mi lẹ́rù, Adelé gan-an ní bẹ̀rù tèmi o.
Kí ni yóò? Bàbá olóyè, ṣe rí tó bá jọ̀rọ̀ àdéléhùn ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wọn àyàdá sí mi bá délé ni. Ẹ wo bàbá, tó bá jẹ́ yun bàbá olóyè, ẹ mú kàn kú, ẹ̀yin ò mọ̀ pé ṣẹ́ṣẹ́rẹ́ orí edé àṣàdànù ni. Bírú wa ìbá ti dúró, ta ní jádélé. Èmi ti yẹ, mo ti gbé e yẹ̀wò, mo ti rò sọ́tún, mo rò sósì, mo mọ bí wọ́n gbọ́rọ̀ rẹ̀ kà. Ẹ̀yin àgbà ní pé bọ́rọ̀ bá kòkè bó bá kanlẹ̀ ó níbi àgbé kà.
Ó ní ó káre.
Ẹ̀yin tó bá jẹ́ ti ọ̀rọ̀ adéléhùn, ẹ fi yún lẹ̀ bàbá, ẹ fi yún lẹ̀.
Ó dà, ó ti fi mí lọ́kàn balẹ̀ torí n tó gbé mi lọ́kàn òkè jù nù.
Bẹ́ẹ̀ ni.
Kí la fi ń jẹ kábíyèsí tó ò ní? Sówó ni, sẹ́wà ni, sólókìkí ni, gbogbo ẹ̀ ló ní, ó sì ti yá, èyí tó bá ti yá kan kì í pẹ́ mọ́.
Àbí bàbá olóyè, ẹ ṣeun bàbá olóyè, ẹ àgbà yín ọ̀dàlẹ̀. Ẹ wò ń gbà gbogbo ètò bá tò, bàbá olóyè, ẹ̀yin gan gbádùn mi láàfin. Ìpẹ́ tá a bá ti pe kábíyèsí nìsín kí n máa jẹ́.
Máa jẹ́, o ti mú jẹ, ìwo pápá ìwo nà, o ti mọ́yẹ jẹ, ìwo nà, ó dáa.
Mo mú jẹ. Ìwọ nà, ìwọ pápá, ìwọ nà. Ẹ ṣeun bàbá olóyè, ẹ ń wọ̀ wá tó bẹ́ẹ̀ láti fi ń sórí àga ní ìsìn kí n máa lọ. Àmọ́ ó níbì kan, ó náwọn ètò kan tí mò ń ṣe lọ́wọ́. Nígbà bá fi tó bíi èní sọ́jọ́ bíi 2 sísìn, ẹ gbúròó mi.
Ẹ yóò tó, yóò sì tó, ó dáa, mo yọ̀ǹda rẹ, kábíyèsí o.
Bàbá, mo fi yín lẹ̀. Ẹ ṣeun bàbá, ọ̀dà wọ́n jẹ́.
Ọmọkùnrin yẹn lóye, wò bí ṣe ń rìn, tí ń dá gọ̀jọ́gọ̀jọ́, ó káre láì, ó ti jẹ lẹ́yìn náà.
Adélé,
Olórí àgbà.
Ọlọ́run fẹ́ rí mi lọ́sàn-án. Àmọ́ mo wá ronú ọkàn mi wípé ọ̀rọ̀ tó Ọlọ́run fẹ́ rí mi fún ọ̀rọ̀ àjìn ni. Ọ̀rọ̀ tó bá sì gbà jìn ẹnìkan fọ̀sán sọ. N tó mú mi kú òye ẹ̀wù mi ni tí mo fi wá bá ọ. Ṣé kò sí nǹkan kan?
Olórí àgbà, mẹ́wàá ń ṣe mí o. Kódà ìmọ̀ bí tí ì ṣe mí gan.
Òòṣà òkè òní jẹ́ mẹ́wàá ó ṣe ọ́.
Gbogbo ara ní wú mi. Kódà ń rẹ̀ mí láti inú. Olórí àgbà, ṣé è ṣe pé àwọn ará bíi ti ń pàwọ́dà sí mi?
Padà, òdì àdáni. Aráàlú yìí ò tó ọkọ̀ wọ́dà sí. Àgbàdo inú ìgò ni wọ ìyàwó mọ́jú ní fàdí ẹ̀. Níbo? Kò sí gágá irun ẹyọ kan báyìí táwọn aráàlú ilé tu lára rẹ̀. Èmi ń bẹ lẹ́yìn rẹ bíi kéne. Ìwọ tó ti ra ìkú tó ti fi dẹ́gbẹ̀ra. Ìgbà ọdún báyìí ọdún kan ni. Má sọ bẹ́ẹ̀ mọ́.
Olórí àgbà, bó bá wá jẹ́ lóòótọ́ kì í ṣe pé àwọn aráàlú yìí ń pàwọ́dà sí mi.
Mo ń jẹ́ ọ.
Èmi ní wá ń ṣe mí lágọ̀ọ́ ara tí wá ń rẹ̀ mí fúkẹ́fúkẹ́ nínú. Ìtí ń ṣe mí lágọ̀ọ́ ara ò ṣe mí bẹ́ẹ̀ rí.
Adélé, àwọn àgbà máa ń kọ́ lórí wọn làgbà wá búra bẹ́ẹ̀ Yorùbá sí ọ rí. Ó ò ní ìfura ni.
Pé kí ni?
Àwọn omidan àfin ló yè. Bó bá ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn ọbẹ̀ rẹ̀ ńlá ta. Tí n bá ti rí i pé wọ́n ń pèlò àti sebẹ̀ báyìí, mo ń lọ rèé bá wọn ni. Pé kí wọ́n jẹ́ kọ́bẹ̀ náà láta dáadáa, kọ́kàn mọ́ bá rìn ọ́. Adélé ò ní ìfura ni. Gbogbo ojú rẹ ló funfun yìí. Ẹ̀yìn ẹsẹ̀ rẹ ló sá funfun bí ẹ̀mí ègbodò yìí. Ṣé kí n mọ́ tán? O ti fẹ́ra o.
Olórí àgbà, mo fẹ́ra kù.
Bẹ́ẹ̀ ni.
Olórí àgbà, ẹ sì mọ bí tí lọ ní láàárín ìlú yìí o. Adélé ò mọ̀ gbọ́dọ̀ lóyún lórí ìtẹ́. Ẹ sì mọ̀ pé bí Adélé bá ilé lóyún pẹ́rẹ́, bí wọn ò bá fi bùkún, wọn sì kú.
Gbẹ́nu rẹ! Kí ló dé tó ń ya mọ́rẹ̀sù ní sí ẹ̀dá báyìí? Èmi ní sí ọ̀nà. Wọ́n ní ọwọ́ àjẹsàárọ̀ ọlọ́jọ́ wọnú. Epo ni wọ́n ní kó mú wá ní àbíyọ̀. Àforesù ní sí ẹ̀dá ni ọ́.
Olórí kò rí bẹ́ẹ̀.
Pé bó ló ṣe wá rí, sọ́ọ̀mọ́ pọ̀ délé dùn àlẹ́bí ni. Pẹ̀lú ọjọ́ orí rẹ̀ yìí, tó sà òkè òsì jẹ́ ọwá yí asán. Tó wá ṣerú eléfọ́ torí fáwọn aráàlú yìí wọ́n fi ibi sú ọ. Ọ̀rọ̀ ọjọ́ orí rẹ ni.
Ó wá fún ọ lélẹ̀ tó fi pọ̀tá lẹ́nu mọ́tẹ́ ìpẹnu ẹlẹ́gànmọ́ nínú ìlú wa yìí. Sọ́ọ̀mọ̀ pé ọ̀rọ̀ rẹ dàbí ẹni tí ń lọ rèé fi kété pọnmi lọ́dọ̀ tí ń dànù àpẹẹrẹ ni. Ìrètí tí wọ́n retí nù. Òòsàn òkè wá pọ̀tá lẹ́nu mọ́ lérí ọ̀rọ̀ rẹ tán. Ìwọ wá sọ fún mi pé wọ́n fi ọbọ̀ bàbá ńlá kó wọn ni wọ́n fi bọ̀gún. Wò ó jẹ́ sọ kinní kan fún ọ. Bàjẹ́ balẹ̀rù kò síkú tí ó pàpà tá à ní bá polo orí rẹ̀ ń bẹ̀. Má múnú bí mi o. Má múnú bí mi, má jẹ́ ṣe sí ìfẹ́ ṣe. Má múnú bí mi o.
Olórí àgbà.
Àmọ̀ jẹ́ ọlọ́wọ́ ọmọ bọ̀ ká.
Inú mo bí ti lọ nílùú wa yìí.
Bó o ní sí lọ.
Bó bá wá rí báwọn. Olórí àgbà. Ìmọ̀ kan mọ̀ wá sí mi lọ́kàn ní ìsìn.
Ẹ jẹ́ àgbọ̀ òyà wa.
Ẹ sì jẹ́ ń tàbí ọgbọ́n. Pé ẹ jẹ́ mi ò máa sá. Tẹ̀ wọ́n lé o. Kán tó fi mí bọ̀gún, ẹ jẹ́ ìforí tẹ̀ wọ́n lé.
Dákúnjẹ́ gbọ́rọ̀. Dákun sí Akin ti kú ònú ọkọ rẹ ni.
Rárá.
Ó ti sọ ọmọ Akin mọ́.
Ọmọ Akin ni mí.
Ó ti dánmọ́ ọjọ́. Mo mọ̀ kí n tó mọ̀ sọ fún ọ. Mo mọ̀ ara fún mi. Bí bẹ́ẹ̀ kọ́ mo mọ̀ pé gbogbo àwọn omidan òfin wọn ò ti jágbó jájú bọ́ fún gẹ́gẹ́ wọn mọ̀ wáká. Bọ́ bá bàjẹ́ bí ó ṣe wálẹ̀ lọ́mọ rò. Wo bí ṣé kí n sọ kinní kan fún ọ? Kàkà kíkìrì wọn ṣakápò ẹkùn. Kálukú sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tọ́ọ̀bà ìfìlúlẹ̀ fún wọn, òru ó máa mú gbígbóná, òtútù ó sì máa rọ̀ ká gbogbo lé. Ìtọ́ yẹ kó tó ó máa dàrú. Bẹ́ẹ̀ ni, má múnú bí mi kí n má bàa sin tẹ́lẹ̀ dà mí ọ̀fẹ́ sí.
Olórí àgbà, ẹ tiẹ̀ wo bí.
Bọ́ ọ bá fẹ́ sọ̀rọ̀ ní kò sọ̀rọ̀. Bọ́ ọ bá fẹ́ sọ̀rọ̀ ní kò sọ̀rọ̀.
Bẹ́bẹ́ yìí ni.
Ọmọ wa jẹ́ mi ńkọ́.
Kí ni wàá ṣe?
Bọ́bá wa jẹ́ mi ńkọ́, àmọ̀ igi ọlọ́wọ́ ọmọ bọ̀ ká, àmọ̀ igi ọlọ́wọ́ ọmọ bọ̀ ká.
Inú ẹ̀ nígbà bá wá ṣe báyìí kí ni kí n wá ṣe?
Ọmúnú bí mi nì. Kélédù àmọ́ jẹ jẹ ṣiṣẹ́ àṣejẹ. Gbogbo wàhálà mi lórí rẹ̀ mi mọ́ mọ́. Àwọn àmọ́ ṣe nǹkan ọmọ dá mi lẹ́bi. Èmi ọ̀fẹ́ bá àwọn ọjà délé elédùn àlẹ́bi. Ó sàkẹ́ mọ́ tó fi kíní ìṣe.
Mo ti gbọ́ tiyín. Bẹ́ẹ̀ bá gbà tèmi mo gbà tì.
Tutulade orí ọba.
Kábíyèsí o. Kábíyèsí o.
Akíkanjú obìnrin ní.
Kábíyèsí o. Kẹ́mi Ọlágùn o bàbá. Ẹ máa wọlé.
Ẹ gbéra sọ.
Ẹ kú ìyá wa. Ẹ ǹlẹ́.
Ilé ńkọ́? Sálàáfíà ni.
A dúpẹ́ ìyá wa.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ìmùlé lọ́wọ́. Ẹ ṣeun ìyá wa. Ẹ sì kú àdúró tí adélé wa.
Èmi láwa ṣe Elédùà ní ká fọpẹ́.
Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun ìyá wa.
Elédùà ní.
Ẹ̀yin kábíyèsí, èèyàn ni yín, èèyàn lẹ́yìn, èèyàn gidi ni téèyàn fi yan gan. Kábíyèsí wa ló gbà wá lóko ẹrú ń lò, òun ló gbà yà lọ́wọ́ wa, ló gbòsùká orí ibú àsìkú, òun ló gbà lórí wa nílùú tá a wà yìí. Àwọn aráàlú òdì kejì wọ́n kàn fọwọ́ ọ̀la gbà wá lójú ni, àmọ́ Elédùà yọ̀ǹda adelé gidi fún wa. Inú wa ṣe ń dùn, adelé èèyàn lẹ́yìn. Mo wá wò sàkún bẹ́ẹ̀ ṣe wà lórí àpèrè bàbá yín, kẹ́ẹ̀rẹ́ èèyàn rẹ̀ fi lélẹ̀ lé lọ́wọ́ ló ti dáa. Ọmọ òye rèé o, òun ló yè tọ́ sí, èèyàn sì lòun kò mọrú owó tí wọ́n ná láàrin ìlú. Àṣefọ́mọdé, àṣefàgbàlagbà, awo lórí ibú àsìtórí rẹ̀ sí. Ọmọ òye lòun, èèyàn ní bó ṣe wà sẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ṣe rí wọn. Mo wá ní ẹ máa bọ̀ láàfin gẹ́gẹ́ bí ẹni tó yè tọ́ sí. Ẹ mú ọ lọ bá délé wa. Ìyá wa sì rèé, ìyá ọmọ ni tí ń gbọ́ ọmọ tí èsì dojú ti ni. Ìyá wa, ẹ bá wa bá Adélé sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ òye. Ẹ ṣeun.
Ẹ kábíyèsí o, kábíyèsí, ẹ pẹ́, ẹ jẹ ju àwọn bàbá yín lọ. Èyí tẹ̀ ń lò lórí àpèrè yìí kò ní gbòdì. Olórí àgbà, mo kí yín o. Ìyálóde, ẹ ṣeun, ẹ kú wa tó tónu. Ẹ ṣe rí Adélé, n ò fẹ́ yin ra mi, mo jáde n ò tánú lé.
Ẹ̀ ń tiẹ̀ rí.
Èmi Adékànmí ṣe nígbà mo ti ń gbọ́ awuyewuye ń pé Adékànmí o, ìwọ lóye kàn. Mo kọ́kọ́ dúró, mo mẹ́ ebe ṣé ń lọ jẹ́ ni àbí mo jẹ́. Mo wá wò ó pé ọ̀dà Mi bóyá bàbá bàbá mi ni. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jìnnà. Ṣe rí, mo fẹ́ ṣe àwọn ìlérí kan fún yín kábíyèsí. Èmi è ṣe bámúbámú mọ yó pé mi ò mọ̀ bóyá ebi pọmọ nìkan kan.
Ara o.
Èmi tẹ́ ń wò iná pè ní aṣọ̀tún ṣòsì má babì kan jẹ́.
Náà tiẹ̀ rí.
Kó tó di pé wọ́n wọnú pẹ̀bí, wọ́n kọ́lé tó jọjú fún yín kábíyèsí. Bẹ́ẹ̀ bá ti ń taná jáde, tèmi taná wọlé, ẹ wọlé ayọ̀ ń bi tẹ́ ẹ máa gbé. Kọ̀tán bẹ́ẹ̀ o. Kábíyèsí, bẹ́ẹ̀ bá ti fi tan ewúrẹ́ jẹyán lẹ́ẹ̀ máa fi tan àgùntàn jọkà. Gbogbo párí ìkẹyìn báyìí ni ó sanra. Ẹ rí rùmùrùmù. Kábíyèsí, ẹ rí mùgbẹ́mùgbẹ́. Gbogbo èèyàn mọ̀ pé adelé kan jáde lórí àpèrè. Ìyà ò ní jẹ yín, ìyà ò ní jẹ yín tẹ́ ẹ mọ̀, ìyà ò ní jẹ yín mọ̀ yín, ẹ̀yin fúnra yóò ní jìyà kábíyèsí. Èmi ni Adékànmí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ owó owó ló dúró yìí. Gbogbo ohun tó wá tọ́ sí yín gẹ́gẹ́ bí adelé tó kúrò lórí àpèrè ni wọ́n ṣe lọ́kọ̀ọ̀kan. Kẹ́ tó pè wọ́n ti dáhùn. Ẹ ní wówó tì, ẹ tí ẹ wà ní ṣiṣẹ́ kankan, ẹ kàn máa mówó nú owó ni. Ẹ kábíyèsí, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ ń tanná kí n wo orí àpèrè àwọn baba ńlá baba wa, kẹ́ wá wo orun tí àrà tí wọ́n dá. Ìlú gan mọ̀ pé ọba kan jẹ́nu ìlú. Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ kú atótónu látàárọ̀. Ń tẹ́ wí dà. Èmi kàn ronú sí pé ṣé àmọ̀ràn yín ó sì ṣe é tẹ̀lé báyìí. Torí sẹ́mọ̀ yìí pé bẹ́yẹ bá ṣe lọ ló ṣe yẹ ká sọ̀kò rẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá.
Bí èèyàn bá sì lóhun ó da lọ́wọ́ aráàlú, tó bá lọ tẹ́ lọ́wọ́ ara rẹ̀, sẹ́mọ̀ pábùkù ni. Èmi kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ àrònú wò ibi tá a ti bẹ̀rẹ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ. Ẹ wo ọjọ́ orí adelé yìí o. Sẹ́mọ̀ pé kì í sọmọ kékeré mọ́, ó sì ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko. N tó sì wà lórí rẹ̀ yìí, adelé tó jẹ yìí, ó ní òjì ó jẹ lẹ́ni tí ń bẹ nílé ọkọ. Sọ wá yẹ ká fojú olóore gúngi. Nígbà tẹ́yìn ò wí lẹ́ẹ̀kan, ẹ pọ́ gbà yín lọ́wọ́ ọ̀yà, ẹ pọ́ gbà yín lọ́wọ́ ọ̀sẹ́, ẹ kó síwọ́ aburú tí ń ṣẹlẹ̀ nínú ìlú. Bí bẹ́ẹ̀ kọ́ ni ó kó wa yín ní ọmọ sọ̀fọ̀ lọ́dọọdún tẹ̀mí rí ó sì fẹ́ bọ́ di. Àmọ́ nítorí ìpàdé ilé yín jẹ́ akíkanjú èèyàn, ó sì gbàsọ ọ̀yà, ó gbà lára òǹkálukú yín, ó gbòsùn káàsẹ́ àti tàbùkù, ó gbà kúrò lórí yín, ọwọ́ ayẹ kásẹ̀ tó ẹ̀ fún. Bí ìbá ṣe pẹ́nu lásán lẹ fi ń dákà ná. Bẹ́ẹ̀ bá ti ń taná wọlé, tí ń taná jáde, ṣé ẹ mọ̀ pé kò tún gbọdọ̀ taná wọnú ìṣẹ́ mọ́? Kò sì gbọdọ̀ taná wọnú ìyà. Àfi kẹ́ ẹ já ṣe kínní lóṣooṣù ọ̀wọ̀ kóṣù gírí, kẹ́ni tó sojú wọn mọ̀ bá jẹ̀yà lú o.
Ẹ wo ìyálóde, ẹ ṣe níbi ẹ bá déhùn. Bí yà bá jẹ kábíyèsí kí n kú, bó sì bá ta kábíyèsí, ẹ wá pa mí.
Ẹ wá o, ẹ má jẹ́ àtorí ń tá a jẹ́ ká má lọ bọjọ́ alẹ́ wa jẹ́ o. Kí n tá a jẹ́ ọmọ mọ̀ dùn lẹ́nu wa jọjọ́ alẹ́ wa lọ. Ẹ já sí mẹ́dọ̀ o. Adélé níbẹ̀ lórí àpèrè yìí kè é kú o, kò sì ní kú, ó sì faṣọ ẹ̀kúndẹ́gbẹ̀rà ni. Adélé, ọ̀rọ̀ lọ́gbọ̀n ẹnu oníkànlá ti gbọ́pọ̀n.
Ìyálòde.
Kẹ́mi Ọlágùn.
Ọmọ òye.
Kábíyèsí.
Olórí àgbà.
Nìkẹ́ ẹ pẹ́ o.
Ẹ kú gbogbo ìgbà mi.
Elédùà ni a dúpẹ́ fún, Elédùà ni.
Ẹ̀yin náà mọ̀ wípé ntẹ́ ẹ bá ti wí ni mo wí.
Bẹ́ẹ̀ni.
Ntẹ́ ẹ bá ti ṣe mo ṣe. Ọ̀rọ̀ wo ní tí wàá máa sọ lẹ́yìn ìgbà ìbá sọ̀rọ̀ lóòótọ́ ọba bá lórí ohun gbogbo. Àmọ́ gbogbo ntẹ́ ẹ bá ti ṣe mo ṣe. Gbogbo ntẹ́ ẹ bá sì ti sọ mo fọwọ́ sí.
Kò burú. Ìyálóde, tó bá wá rí bẹ́ẹ̀, ẹ máa sín gbẹ́rẹ́ pàkọ́ o.
Kò ní béwu dé ìyá wa.
Ẹ máa sín gbẹ́rẹ́ pàkọ́ o. Èèyàn ìmọ̀ kẹsẹ̀ ẹ bodò tán kó mọ̀ kígbe òtútù.
Ìyá wa.
Bá a bá sì ń sọ báyìí, tá a pé bíríkótó tá à ń sọ báyìí, ẹ já mọ́ rántí pálálẹ̀ ń wà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ jà tẹ̀sẹ̀ ṣe lójúmọ́lẹ̀, yóò ju yín ṣe.
Ẹ ṣeun ìyá wa.
Bẹ́ẹ̀ bá délé ẹ bá ń kílé.
Ẹ ṣeun.
Ẹ kílé o.
Ẹ ṣeun. Kẹ́mi Ọlágùn bàbá. Kábíyèsí o bàbá.
Wọ́n kàn jẹ́ pé irú èyí ra rẹ̀ lọ́fẹ̀ẹ́ ni, àmọ́ ẹ̀ tó mọ̀ mí.
Ẹ bá ń kílé o.
Ìyá wa.
Ẹ kílé o. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ bá ń kílé o.
Ẹ o.
Olórí àgbà. Ẹ sì lérò pé n tí ọmọ oyè ń wí yìí pé bẹ́ẹ̀ ni ó ṣe rí.
Bẹ́ẹ̀ mi ṣe ń wò yìí, tí ṣe ń sọ̀rọ̀ yìí, ẹni tó nífọ̀n tó lè kan náà ni. Ọmọ yín ọgbà sí ni kò ní í ṣiṣu yọ.
Bó bá wà lóhùn ó sì suyọ ń tágbà fi kọ abẹ́ ewé ló wà kí tinú ọmọ gbénú kí tìtọ́ ọmọ gbé bẹ́ẹ̀ n ó ṣe ségè 15 fún
Mo jẹ́rìí rẹ, olórí ẹ̀gàn.
Èmi gómi ẹ̀kọ́ kaná, mo gómi ẹ̀kọ́ kaná, mo gómi ẹ̀kọ́ kaná, mo gómi ẹ̀kọ́ kaná.
Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Òpómúléró mọ̀jálè kan. Akíkanjú obìnrin yóò.
Tuntun ládé orí ọba ni.
Akọni obìnrin bí ọkùnrin.
Òmùlérò mọ́jà lẹ́kọ̀ọ́.
Òfin mọ́làkàlà àná mọ́lẹ́gbà o. Fìdí aláṣejù bomi gbígbóná. Tutulade rọra rọra o.
Tutulade orí ọba.
Akínkanjú obìnrin ní.
Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Òpómúléró mọ̀jálè kan. Akínkanjú obìnrin yóò.
Tuntun ládé orí ọba ni.
Akọni obìnrin bí ọkùnrin.
Òmùlérò mọ́jà lẹ́kọ̀ọ́.
Òfin mọ́làkàlà àná mọ́lẹ́gbà o.
Fìdí aláṣejù bomi gbígbóná.
Tutulade rọra rọra o. Tutulade rọra o.
Tutulade orí ọba.
Akínkanjú obìnrin ní.
Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Òpómúléró mọ̀jálè kan. Akínkanjú obìnrin yóò.
Tuntun ládé orí ọba ni.
Akọni obìnrin bí ọkùnrin.
Òmùlérò mọ́jà lẹ́kọ̀ọ́.
Òfin mọ́làkàlà àná mọ́lẹ́gbà o.
Fìdí aláṣejù bomi gbígbóná.
Tutulade rọra rọra o. Òfin mọ́làkàlà àná mọ́lẹ́gbà o.
Fìdí aláṣejù bomi gbígbóná.
Tutulade rọra